Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọgbọ̀njọ́ oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Gómìnà Aminu Masari ti padà ṣe àlàyé ìdí gan léyìí tí ìgbésùnmọ̀mí ti ṣe pọ̀ nílẹ̀ yìí o. Ẹni tí ń ṣe ìyàwó ààrẹ Muhammadu Buhari, ìyẹn Aisha Buhari, ti padà yára rẹ̀ kúrò báyìí lórí ìkànnì abẹ́yẹfò Twitter. Àjọ ASUU ti padà gbowó oṣù kọkànlá lọ́nà tó kún o. Àwọn ará ìpínlẹ̀ Bauchi tòun ti Gombe bẹ̀rẹ̀ sí ní sọ kùgbákùgbé ọ̀rọ̀ síra wọn látàrí epo léyìí tí ìjọba àpapọ̀ rí níbẹ̀. Àwọn ará ìpínlẹ̀ Edo bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn látàrí bí àwọn agbésùmọ̀mí tí ń ṣe ṣọṣẹ́ lágbègbè náà jí ọ̀pá àṣẹ ọba gbé bẹ̀ o. Ilé ẹjọ́ ti padà bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú dókítà kan ní ìpínlẹ̀ Èkó léyìí tó ń ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú àwọn tí ara wọn ò yá ní agbègbè náà o. Àwọn agbésùmọ̀mí ya wọ ìpínlẹ̀ Katsina yìnbọn fún ìyá ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọlọ́pàá kan pa àbúrò rẹ̀ ní ìpínlẹ̀ náà o. Àwọn òṣìṣẹ́ LASTMA ti gba arábìnrin kan sílẹ̀ báyìí lọ́wọ́ àwọn ajínigbé méjì kan léyìí tí wọ́n jí gbé lójúnà Èkó. Nínú ìròyìn míì, ẹni tí ń ṣe babaláwo kan ti padà yìnbọn fún oníbàárà rẹ̀ báyìí lẹ́yìn ìgbà tó ń gbìyànjú láti wo bí oògùn kan tó jẹ́ ti ayẹta ṣe gbóná tó lẹ́yìn tí ó fẹ́ fún un. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè China ti padà gbẹ́mìí báyìí ní ọdún lẹ́yìn tí ó ju 96 lọ. Nínú ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè Netherlands ti padà ná ti Qatar báyìí lámì 2-0. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ ṣíẹ̀ rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà Aminu Masari ti ìpínlẹ̀ Katsina ti bẹ̀rẹ̀ sí ní sọ àṣẹ àlàyé báyìí ìdí gan lẹ́yìn tí ìgbésùnmọ̀mí ti ṣe pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Gómìnà náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé àìbìkítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ látọ̀dọ̀ àwọn ìjọba lẹ́yìn tó ti kó gbá wọlé tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà ló ń padà fa wàhálà ìgbésùnmọ̀mí káàkiri o. Ó pé bọ́ ti ṣe fi àwọn ọ̀dọ́ sílẹ̀ láì ní ètò ẹ̀kọ́ lẹ́yìn tí ó yè koro pẹ̀lú ọ̀nà míì láti mú wọlé fún ara wọn ló padà sọ wọ́n di agbésùnmọ̀mí pátápátá nílẹ̀ yìí o. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tí àwọn ọmọ ogun lórílẹ̀ Nàìjíríà lẹ́yìn tí wọ́n ti kẹ́kọ̀ọ́ jáde lọ ṣe ìkíni sí gómìnà náà ní ilé agbára rẹ̀ lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ náà o. Gómìnà náà ló wá ń padà wá ń tẹ̀wájú gbogbo ìgbésẹ̀ lẹ́yìn tó yẹ kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí gbé láti pé gbogbo àwọn tí ó jẹ́ ọ̀dọ́ náà ni wọ́n kàwé tí wọ́n sì yàn tán yanjú ló jẹ́ pé wọ́n kọ̀ láti gbé ìgbésẹ̀ náà o. Ó pé èyí gan ló wá padà ń fún wọn láǹfààní láti padà di agbésùmọ̀mí pátápátá. Ó ní gbogbo àwọn tó jẹ́ agbésùmọ̀mí náà ní ọjọ́ orí wọn ò ju 35 lọ níye. Ó tẹ̀wájú pọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ tí wọ́n tún jẹ́ ọ̀dọ́ tó wọ́n wá ti dẹni ńlá. Àmọ́ bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe kọ̀ láti ṣe ohun tó tọ́ ló padà fa wàhálà tòun ti ọ̀wù ọ̀wù náà o. Ó pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí náà ti kọ̀ láti mọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ọ̀gbìn nílẹ̀ yìí gẹ́gẹ́ bí ohun ọ̀kúnkúndùn. Ó ní pé epo nìkan ló mọ́ra nílẹ̀ yìí o. Ó pé ó pọn dandan báyìí kí ìjọba àpapọ̀ tètè padà sóhun tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ tóun ti ètò tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ọ̀gbìn nílẹ̀ yìí láti rí pé àwọn ọ̀dọ́ nílẹ̀ yìí ni wọ́n yàn ni wọ́n yànjú o. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Aisha Buhari mà ti yọra rẹ̀ kúrò báyìí lórí ìkànnì abẹ́yẹfò tí a mọ̀ sí Twitter o. Ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn ìgbà táwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lu ìyàwó ààrẹ Buhari náà látàrí ìgbésẹ̀ Léyìí tó gbé nípa mímú fi àjọ DSS lọ fi ọwọ́ òfin mú arákùnrin kan léyìí tí a mọ̀ sí Aminu Adamu látàrí nǹkan léyìí tí arákùnrin náà kọ sí orí Twitter rẹ̀ o. A gbọ́ wípé ọmọkùnrin náà ní ojú ọmọ ọdún 17 lọ, léyìí tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ ti fáfitì Dutse léyìí tó ń bẹ ní Jigawa o. A gbọ́ pé lẹ́yìn rẹ̀yìn gbogbo àwọn tó jẹ́ ọmọ Nàìjíríà ló bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lu ìyàwó ààrẹ Buhari náà látàrí ìgbésẹ̀ léyìí tó gbé náà o. Wọ́n pé èyí gan ló tún wá ṣokùnfà bí ìyàwó ààrẹ náà ti ṣe ṣèṣe ní àkókò náà tí wọ́n ń gbìyànjú láti na ẹni tí a mọ̀ sí Aminu Adamu náà ní ilé ààrẹ o. Àṣírí náà ló padà tú báyìí lẹ́yìn ìgbà tí wọ́n sọ wípé ẹni tí ń ṣe ọlọ́pàá lẹ́yìn tó máa ń dúró lẹ́yìn ìyàwó ààrẹ náà lẹ́yìn tí a mọ̀ sí Usman Shugaba gan ló lọ pe àwọn tó jẹ́ ọlọ́pàá láti fọwọ́ òfin mú ẹni tí ń ṣe Aminu náà pẹ̀lú ẹlòmíì tó jóbìnrin o. Wọ́n ní pé ní ìgbà tí wọ́n kó wọn dé iléeṣẹ́ ààrẹ ló bẹ̀rẹ̀ sí nù wọ́n lálùbami. Wọ́n pé àkókò yìí ni ẹni tí a mọ̀ sí ìyàwó ààrẹ náà yẹn Aisha Buhari, òun náà fẹ́ gbìyànjú láti fọ arákùnrin náà nípa lẹ́yìn tó padà fà á kí ó padà ṣèṣe nínú ìṣẹ̀lẹ̀ náà o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn ìyàwó ààrẹ ti padà yọra ẹ̀ kúrò báyìí lórí ìkànnì abẹ́yẹfò tí a mọ̀ sí Twitter lẹ́yìn ìgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ kùgbákùgbé ọ̀rọ̀ látàrí ìgbésẹ̀ lẹ́yìn tó gbé náà o. Àjọ ASUU ti ń padà gba owó oṣù ti kọkànlá báyìí lẹ́yìn tí wọ́n padà fún wọn lóní kúkún o. Ìròyìn ṣàlàyé wípé ọ̀kan lára àwọn tí ó jẹ́ olùkọ́ léyìí tí ó ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ fáfitì léyìí tó ń bẹ ní Bayero ní ìpínlẹ̀ Kano ló mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn oníròyìn ní pé níṣe ni àwọn tó jẹ́ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní sanwó oṣù eléyìí báyìí fún wọn ní kúkún láì yọ ohunkóhun níbẹ̀ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, owó oṣù bíi 8 lẹ́yìn tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kọ̀ láti san ni wọ́n tí ì san tí di àkókò yìí o. Wọ́n pé kódà owó oṣù kẹwàá lẹ́yìn tí wọ́n san owó oṣù díẹ̀ fún wọn ni ó jẹ́ pé wọ́n tí ì san èyí tó kù. Bákan náà wọ́n pé ó ṣeé ṣe báyìí kí àjọ ASUU náà sì jókòó ṣe ìpàdé pọ̀ lórí ọ̀rọ̀ náà. Àwọn ará ìpínlẹ̀ Bauchi tòun ti Gombe bẹ̀rẹ̀ sí ní sọ kùgbákùgbé ọ̀rọ̀ síra wọn báyìí látàrí epo rọ̀bì léyìí tí wọ́n rí láàrin ìpínlẹ̀ méjèèjì náà o. Àgbọ́ báyìí wípé àwọn tó jẹ́ ará ìlú náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ náà jáde síra wọn wípé àwọn gan làwọn ní ààlà ibi tí epo náà wà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe ààrẹ Muhammadu Buhari ní ọ̀sẹ̀ tó lọ yìí ni ó Ṣàdé lọ ṣíṣọ lójú ibi tí wọn yóò ti máa fọ epo kan jáde tí a mọ̀ sí Kolmani Oil Wells léyìí tó ń bẹ ní Bauchi tóun ti àárín Gombe bákan náà o. Wọ́n tẹ̀wájú báyìí wípé àwọn gómìnà léyìí tó ń bẹ lórí ìpínlẹ̀ méjèèjì náà, ìyẹn Bala Muhammed tó ń ti Inuwa Yàyà, ló ti jẹ́ kó di mímọ̀ fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí pé àwọn yóò rí wípé wàhálà tí wọ́n ti ìjà ní òsì o. Ààrẹ Muhammadu Buhari ló ṣiṣẹ́ lójú ibi tí wọn yóò ti máa kó epo náà jáde lọ́jọ́ Tuesday ní àárín ìjọba ní àárín ìpínlẹ̀ Bauchi tòun ti Gombe bákan náà o. Ẹnìkan lẹ́yìn tí wàá jẹ́ agbẹjọ́rò lẹ́yìn tí ó wà ní ìpínlẹ̀ Gombe, ìyẹn Abdullahi Inuwa, ló wá ń jẹ́ kó di mímọ̀ wípé agbègbè náà ló jẹ́ ti ìpínlẹ̀ Gombe, bẹ́ẹ̀ àwọn ará Gombe gan ló ní ibẹ̀ o. Ó tẹ̀wájú pé àjọ NNPC ló jẹ́ wípé wọ́n mọ̀ọ́mọ̀ sọ ibẹ̀ ní Gombe tòun ti Bauchi ni, àmọ́ tí ò sí láàrin àlà Gombe àti Bauchi bákan náà o. Ó tẹ̀wájú wípé ó yẹ kí ìjọba àpapọ̀ yìí ti mọ̀ wípé Gombe gan ló ní àlà tòun ti epo náà o. Wọ́n wá tẹ̀wájú, ẹlòmíì léyìí tí ó tún jẹ́ aṣòfin ní ìpínlẹ̀ Bauchi léyìí tí ó ń ṣojú agbè Pali tí a mọ̀ sí Yusuf Mohammed Bako, òun náà padà ń jẹ́ kó di mímọ̀ wípé agbẹjọ́rò náà ní ò mọ ìtàn rárá, bẹ́ẹ̀ tí ò mọ̀ wípé ní ayé ìgbà kan rí agbègbè tó ń sọ yìí ló jẹ́ ibi tí a mọ̀ sí Alkaleri léyìí tí ó jẹ́ agbègbè ti ìpínlẹ̀ Bauchi o. Ó tẹ̀wájú wípé kódà gbọ́ àwọn balayé léyìí tó wà níbẹ̀ tẹ́lẹ̀ rí ní bí 100 ọdún sẹ́yìn ló jẹ́ pé wọ́n ń san owó tó jẹ́ owó orí fún ìpínlẹ̀ tí wọ́n ti ìjọba ìpínlẹ̀ Bauchi bákan náà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí í ṣe ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti kọ́kọ́ pe àwọn tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ méjì tẹ́lẹ̀ tí wọ́n ti àwọn tí ó jẹ́ adarí adarí nínú iléeṣẹ́ NNPC láti pé kò sí wàhálà lórí epo léyìí tí wọ́n rí lágbègbè náà. Àwọn ará ìpínlẹ̀ Doma ti bọ́ta báyìí bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn látàrí bí àwọn agbésùmọ̀mí ti ṣe ń bá wọn ṣe wàhálà tí wọ́n ti dààmú lágbègbè náà o.
Ìròyìn ti ṣàlàyé báyìí wípé àwọn agbègbè kan tí làwọn kan léyìí tí wọ́n ń gbé ní agbègbè tí a mọ̀ sí Ọ̀gbọ́nmọba léyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Egor ní ìpínlẹ̀ Ẹdó lọ́mà ti bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé báyìí wípé níṣe ni àwọn agbésùmọ̀mí ni wọn ò jẹ́ kí àwọn gbádùn, bẹ́ẹ̀ tí wọn ò tún jẹ́ kí àwọn wò. Wọ́n sọ̀rọ̀ náà jáde ní ìgbà tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn lọ sí ààfin ọba láyé ti ọba Benin léyìí tí ó jẹ́ ọba Ewuare ẹlẹ́ẹ̀kejì léyìí tó ń bẹ ní ìlú Benin bákan náà o. Wọ́n tún jẹ́ kó di mímọ̀ bákan náà wípé ohun tó ní ṣe pẹ̀lú ọ̀pá àṣẹ léyìí tí ó jẹ́ ti ọba láyé kan ní agbègbè náà ló jẹ́ pé wọ́n tún máa ti bàjẹ́ jíjí gbé báyìí o. Àwọn tí ó jẹ́ ará ìlú náà ni wọ́n ń jẹ́ kó di mímọ̀ pé inú àwọn ò dùn látàrí bí àwọn agbésùmọ̀mí náà ti ṣe ń da ìlú láàmú. Wọn pé kódà àwọn kan léyìí tí wọn ò jára ìlú náà tún wá síbẹ̀, bẹ́ẹ̀ tí wọn ò tún fáwọn láǹfààní láti wọ ibi tí ó jẹ́ ilé òòṣà láti lọ́ọ́ máa rí bẹ́ẹ̀ sí ní máa sin òòṣà léyìí tí àwọn ń sìn o. Wọ́n sọ fún ọba Ewuare ẹlẹ́ẹ̀kejì náà tó ń ti gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn Godwin Obaseki, láti pé ètò ààbò ní ìpínlẹ̀ náà ni wọ́n tètè mú lọ́kùnkúndùn. Àwọn ará ìlú Ọ̀gbámọ̀bà náà ló tún wá tẹ̀wájú pé àwọn tí ń gbé ní ìlú náà pẹ̀lú àwọn àjèjì láti ọdún 1818 léyìí tí wọ́n ti dá ìlú náà sílẹ̀ o. Àwọn ní ìgbà tó di ọdún 2011 ní wàhálà tóun ti ìdààmú dé báyìí láàrin àwọn ará ìlú pẹ̀lú àwọn tí ò kì í ṣe ará ìlú bákan náà o. Wọ́n pé láti ìgbà náà ni àwọn tún ń ja ìjà àlà ilẹ̀ tóun ti ibi tí ilẹ̀ náà dé sí o. Wọ́n wá tẹ̀wájú báyìí wípé kódà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn agbésùmọ̀mí tún fa wàhálà lágbègbè náà o. Ilé ẹjọ́ ti padà bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ báyìí lórí ọ̀rọ̀ dókítà kan léyìí tí ó ń bá àwọn tí ó jẹ́ aláìsàn ṣe yùnkẹ́yùnkẹ́ ní ìpínlẹ̀ Èkó. Àgbọ́ báyìí wípé ilé ẹjọ́ kan léyìí tó fi ìkàlẹ̀ sí ìlú Èkó lọ́mà ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìgbẹ́jọ́ báyìí lórí dókítà Olúfẹ́mi Ọlálẹ́yẹ léyìí tí wọ́n fi ẹ̀sùn kàn wípé níṣe ni ó ń ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú àbúrò ìyàwó rẹ̀ kan pẹ̀lú ẹlòmíì léyìí tí ó tí ara rẹ̀ yá tó wá sí ilé ìwòsàn rẹ̀. Àgbọ́ wípé dókítà náà ní ojú ọmọ ọdún 67 lọ léyìí tó yẹ pé wọ́n nà ká lébù sí wípé ló ń ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú àwọn tó jẹ́ oníbàárà rẹ̀. Ìròyìn tẹ̀wájú báyìí wípé ẹ̀sùn méjì òun ni wọ́n fi kan ẹni tí ń ṣe dókítà náà wípé níṣe ni ó ń bá àwọn tí ó jẹ́ oníbàárà ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà àìtọ́, bẹ́ẹ̀ pẹ̀lú tún bá àwọn ọmọ kéékèèké náà tún ṣe ọ̀nà yùnkẹ́yùnkẹ́ náà o. A gbọ́ wípé ẹjọ́ náà ló wà láàrin dókítà náà pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Èkó. Tẹ́ bá gbàgbé, fọ́nrán kan ló léde báyìí tí wọ́n ṣe àfihàn bí dókítà náà ti ṣe ń bọ́mọdébìnrin kan ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà àìtọ́ lẹ́yìn tó wà lóde. Wọ́n pé lẹ́yìn rẹ̀ yìí ní ilé ẹjọ́ padà pé dókítà náà láti wá jẹ́jọ́ lórí ọ̀rọ̀ náà. Ẹni tí wọ́n ń ṣe adájọ́ lẹ́yìn tó wà lórí ẹjọ́ náà ló wá ń padà ń pa láṣẹ báyìí wípé dókítà náà tètè ya san mílíọ̀nù tó tó bí 50 níye, bẹ́ẹ̀ kó tún fi èèyàn bíi méjì kan sílẹ̀ láti dúró fún un. Àwọn agbésùmọ̀mí ti ya wọ ìpínlẹ̀ Katsina níbi tí wọ́n ti yìnbọn fún ìyá ọ̀gá ọlọ́pàá kan pa àbúrò rẹ̀ bákan náà o. A gbọ́ wípé àwọn agbésùmọ̀mí ni wọ́n ti ya wọ ìjọba ìbílẹ̀ Danmusa ní ìpínlẹ̀ Katsina níbi tí wọ́n ti lọ sí ilé ọ̀gá ọlọ́pàá kan tí a mọ̀ sí DPO níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí yìnbọn sókè sódò níbẹ̀ o. A gbọ́ wípé Gambo Isa lẹ́yìn tí ó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ló padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ní dédé ọwọ́ alẹ́ ọjọ́ Monday ni àwọn agbésùnmọ̀mí náà di awọ agbègbè náà o, tí wọ́n sì yìnbọn fún màmá náà, bẹ́ẹ̀ tí wọ́n tún pa àbúrò ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá náà o. Wọ́n pé èyí ló wáyé ní àkókò tí ọ̀gá ọlọ́pàá náà wà lẹ́nu iṣẹ́ ní ilé-iṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tí ó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Dutse ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé àmọ́ níṣe ni àwọn ti láàwí náà ni wọ́n yọ sí ilé náà ní dédé ọwọ́ alẹ́ lọ́jọ́ Monday lẹ́yìn tí ó wà ní Danmusa láti lọ yin ìbọn fún ìyá rẹ̀ tí wọ́n sì tún gbẹ̀mí lẹ́nu àbúrò rẹ̀ bákan náà o. Wọ́n pe ṣẹ́rí ibi tí agbègbè tí à ń sọ yìí lẹ́yìn tí wọ́n mọ̀ sí Danmusa ló jẹ́ pé àwọn agbésùmọ̀mí wà lágbègbè náà lẹ́yìn tó pé ó súnmọ́ àwọn abúlé bíi Safana, Kankara àtàwọn bòmíì lẹ́yìn tí àwọn agbésùmọ̀mí ń bá wọn fínra lápè níbẹ̀ o. Àwọn òṣìṣẹ́ LASTMA ti fọwọ́ òfin báyìí mú àwọn tí ó ń jínigbé bíi méjì kan ní ìpínlẹ̀ Èkó lánàá o. A gbọ́ wípé àwọn òṣìṣẹ́ LASTMA kan ló tún padà gba ẹlòmíì sílẹ̀ lẹ́yìn tí àwọn tí ó jẹ́ ajínigbé náà tí wọ́n jí gbé ní àkókò náà o. Wọ́n pé ní agbègbè kan Léètí ilé ìjọsìn Presbyterian kan wà ní ìlú Yaba ní ìpínlẹ̀ Èkó ló ti padà gba arábìnrin kan sílẹ̀ léètí àwọn ajínigbé náà jí gbé sínú ọkọ̀. Wọ́n pe ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ LASTMA náà, ìyẹn Bọ́lájí Ọ̀rẹ́ Àgbà, ló padà fọ̀rọ̀ náà léde wípé ní dèédé àkókò tí ọkọ̀ náà léyìí tí a mọ̀ sí Toyota Corolla tó ń kọjá ní ojúnà kan ní ìpínlẹ̀ Èkó ní ẹnìkan léyìí tó wà nínú ọkọ̀ náà bẹ̀rẹ̀ sí ní pariwo síta wípé àwọn ajínigbé wọ́n ti gbé òun lọ o. Wọ́n pé ní àkókò yìí ni àwọn òṣìṣẹ́ LASTMA náà bá tẹ̀lé ọkọ̀ náà láti dá a dúró. Wọ́n pé lẹ́yìn rẹ̀ yìí ni wọ́n ṣàdédé mú àwọn méjì léyìí tí wọ́n jí arábìnrin náà gbé, tí wọ́n sì gba arábìnrin náà sílẹ̀ o. Arábìnrin náà léyìí tí wọ́n jí gbé ló wá ń padà wá ń ṣàlàyé wípé agbègbè Maryland lòun ti wọ ọkọ̀ náà ní ibi tí a mọ̀ sí Àpápá o. Wọ́n pé òun lọ sí Àpápá náà tún ni. Wọ́n ní pé àmọ́ níṣe ni àwọn tó jẹ́ ajínigbé náà wọ́n kọ́ gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun kó di pé wọ́n ṣe padà bẹ̀rẹ̀ sí ní máa gbé òun lọ o. Wọ́n pé ẹnìkan léyìí tí ó wa ọkọ̀ náà, ìyẹn Monday Ahmed, ló padà wá ń jẹ́wọ́ fún àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ LASTMA náà pé lóòótọ́ ni òun ṣiṣẹ́ náà lójúnà Ìkòròdú o. Wọ́n tẹ̀wájú báyìí wípé ẹlòmíì léyìí tó tún jẹ́ obìnrin kan léyìí tó ń jọ ń ṣiṣẹ́ náà tó wà nínú ọkọ̀ náà lòun náà tún jẹ́wọ́ wípé lóòótọ́ ni òun bá ẹni tí a mọ̀ sí Ahmed náà ṣiṣẹ́ léyìí tí a mọ̀ sí Joy o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ náà wá ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti padà kó àwọn méjèèjì náà fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́ láti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọ̀rọ̀ náà. Ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ babaláwo, ìyẹn Odo Emmanuel, lọ́wọ́ mà ti bàbá yìí lẹ́yìn ìgbà tó ṣàdédé yìnbọn pa ẹnìkan lẹ́yìn tó jẹ́ oníbàárà rẹ̀, ìyẹn Onoze Benedict, ní àkókò tí wọ́n gbìyànjú láti wò bóyá àyẹ̀tà lẹ́yìn táwọn ṣe bóyá yóò ṣiṣẹ́ o. Àgbọ́ báyìí wípé èyí ló wáyé ní ìpínlẹ̀ Enugu lẹ́yìn ìgbà tí Onoze Benedict tó ń gbìyànjú láti lọ bá ẹni tí a mọ̀ sí Odo Emmanuel wípé kí ó fún òun lóògùn àyẹ̀tà ní agbègbè náà o. A gbọ́ wípé ìlú náà ló wà ní agbègbè tí a mọ̀ sí Umuaram ní ìjọba ìbílẹ̀ Isi-Ọ̀zọ̀ ní ìpínlẹ̀ Enugu bákan náà o. Wọ́n pe àwọn ẹnì arákùnrin náà lẹ́pẹ́ ó wá láti agbègbè tí a mọ̀ sí Ẹ̀há Àmúfù lẹ́yìn tí ó sì ju ọmọ ọdún 23 lọ. A gbọ́ pé òun ló lọ bá babaláwo náà lẹ́yìn tí a mọ̀ sí Odo Emmanuel láti fún un lóògùn àyẹ̀tà. Wọ́n ní pé dèdé àkókò tí babaláwo náà bá gbé ìbọn láti yìn bóyá ni yóò wọlé. Wọ́n pé ẹsẹ̀kẹsẹ̀ ní arákùnrin náà lẹ́yìn tí a mọ̀ sí Onuze Benedict ló ṣe bẹ́ẹ̀ tó gbẹ̀mí o. Wọ́n pé ìbọn dẹ̀kan ní ẹni tí a mọ̀ sí Odo Emmanuel náà ló yìn sí Onoze Benedict náà kó di pé ó padà gbẹ̀mí. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Daniel Ndukwe náà, ti padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé àwọn ti fọwọ́ òfin máàkùn náà táwọn yóò sì gbọ́rọ̀ náà lọ sílé ẹjọ́ láìpẹ́. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè China mà ti gbẹ́mìí báyìí ní ọmọ ọdún 96 níye o. Ìròyìn ti gbé síta báyìí wípé ààrẹ kan tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè China, ìyẹn Jiang Zemin, ló ti padà gbẹ́mìí báyìí lẹ́yìn ìgbà tí ó pé ọmọ ọdún 96 níye. A gbọ́ wípé ọ̀gá àgbà náà ó jẹ́ wípé ó padà kú lẹ́yìn ìgbà tí ó ní àrùn kan tí a mọ̀ sí leukemia lẹ́yìn tó jẹ́ pé ó padà fa wàhálà sí àwọn ẹ̀dọ̀ rẹ̀ kan ní orílẹ̀-èdè nílùú Shanghai o. A gbọ́ báyìí wípé ọ̀gá àgbà ló yẹ pé ó padà gba ọ̀pá àṣẹ ní ọdún 1989 lẹ́yìn ìgbà táwọn ará ìlú náà bọ́ta láti fẹ̀hónú hàn ní ìgbà tí ní ibi kan tí a mọ̀ sí Beijing ní ìlú China o. Wọ́n pé wàhálà náà ló wáyé léyìí tó yẹ pé ó padà wá fà á kí wọ́n gbé ẹni tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí náà lọ sókè gẹ́gẹ́ bí ààrẹ lẹ́yìn ìgbà tẹ́ni tó wà ńbẹ̀ tẹ́lẹ̀ rí kọ̀wé fipò sílẹ̀ o. Wọ́n ní pé ní àkókò rẹ̀ lórílẹ̀‐èdè náà wà ní agbára sí láàrin àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè léyìí tó wà láwọn àgbẹ̀ àgbáyé o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù fórílẹ̀-èdè Netherlands ti padà náà ti Qatar báyìí lámì 2-0. Ìròyìn ti gbé jáde wípé agbábọ́ọ̀lù tá mọ̀ sí Cody Gakpo ló kọ́kọ́ gbá bọ́ọ̀lù wọlé fún ikọ̀ orílẹ̀-èdè rẹ̀ tí a mọ̀ sí Netherlands lẹ́yìn tí agbábọ́ọ̀lù tá tún mọ̀ sí Frenkie de Jong tí náà tún gbá bọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kejì wọlé fórílẹ̀-èdè náà o. Eré náà ló yẹ pé ó wáyé ní pápá ìṣeré tí a mọ̀ sí Albert Stadium lè tó ń bẹ lórílẹ̀-èdè Qatar náà. A gbọ́ wípé eré ìdíje bọ́ọ̀lù ìfọsẹ̀wọnsẹ̀ náà ló wáyé ní àná Tuesday lórílẹ̀-èdè náà lè tó jẹ́ ti FIFA tàgbáyé o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa Lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ ti Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n àkókò èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà Aminu Masari ti padà ṣàlàyé ìdí kan tí ìgbésùnmọ̀mí ti ṣe ń pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìyàwó ààrẹ Muhammadu Buhari, ìyẹn Aisha Buhari, ti padà yọra rẹ̀ kúrò báyìí lórí ìkànnì abẹ́yẹfò Twitter látàrí wàhálà lẹ́yìn táwọn èèyàn fojú rẹ̀ rí o. Àjọ ASUU ti padà gbowó oṣù wọn lẹ́kùnkún báyìí nínú ti oṣù kọkànlá ọdún tí a wà yìí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè China ti padà gbẹ́mìí mì lọ́mọ ọdún 96 níye. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Netherlands ti padà náà ti Qatar báyìí lámì 2-0. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dìgbà míì, ire o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news